Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Titun. Òní, ọjọ́ 22 oṣù keje ọdún 2025. Àkòrí: Ǹjẹ́ o wà ní ìhà Ọlọ́run bí? Ìwé orin, orin 3, 2, 6. Aṣẹ́gun àti àjogún ni a jẹ́. Ẹ̀kọ́ àkọ́sórí. Ṣùgbọ́n ẹ tètè máa wá ìjọba Ọlọ́run ná àti òdodo rẹ̀, gbogbo nǹkan wọ̀nyí lẹ ó sì fi kún un fún yín. Ìwé ìhìnrere Mátíù orí 6 ẹsẹ̀ 33. Bíbélì kíkà. Ìwé Kíróníkà kejì orí 26 ẹsẹ̀ 6 dé 15. Ó sì jáde lọ, ó sì bá àwọn ará Filistia jagun, ó sì wó odi Gati àti odi Jabne àti odi Aṣdodu, ó sì kọ́ ìlú wọn nì ní Aṣdodu àti láàrin àwọn ará Filistia. Ọlọ́run sì ràn án lọ́wọ́ sí àwọn ará Filistia àti sí àwọn ará Arabia tí ń gbé ní Gur-baali àti àwọn ará Meuni. Àwọn ará Ammoni ta Ussiah lé ọrẹ, orúkọ rẹ̀ sì tàn lọ káàkiri títí dé àtiwọ Íjíbítì, nítorí tí ó mú ara rẹ̀ le gidigidi. Ussiah sì kọ́ ilé ìṣọ́ ní Jerúsálẹ́mù níbi ẹnubodè igun àti níbi ẹnubodè àfonífojì àti níbi ìṣípò odi, ó sì mú wọn le. Ó kọ́ ilé ìṣọ́ ní aginjù pẹ̀lú, ó sì wa kànga púpọ̀, nítorí tí ó ní ẹran ọ̀sìn púpọ̀, àti ní ilẹ̀ ìsàlẹ̀ àti ní pẹ̀tẹ́lẹ̀. Ó ní àgbẹ̀ àti àwọn olùtọ́jú àjàrà lórí òkè ńlá àti lórí Kámẹ́lì, nítorí tí ó fẹ́ràn àgbẹ̀ ṣíṣe. Ussiah sì ní ẹgbẹ́ ogun àwọn ènìyàn tí ń jagun, tí máa ń lọ jagun ní ẹgbẹẹgbẹ́, gẹ́gẹ́ bí iye kíkà wọn nípa ọwọ́ Jehieli akọ̀wé àti Maaseiah olórí lábẹ́ ọwọ́ Hananiah, ọ̀kan nínú àwọn olórí ogun ọba. Gbogbo iye olórí àwọn baba alágbára akọni ogun jẹ́ 6,000, àti ní ọwọ́ wọn ní agbára ogun kan wà, 250,000 ènìyàn ó lé ní 700 tí ó múra, tí ń fi agbára ńlá jagun láti ran ọba lọ́wọ́ sí ọ̀tá. Ussiah sì pèsè fún wọn ja gbogbo ogun náà, asà àti ọ̀kọ̀ àti akọ́rọ́ àti ohun ìhámọ́ra ọrun àti ọrun títí dé òkúta kànnàkànnà. Ó sì ṣe ohun ẹ̀rọ ìjagun ní Jerúsálẹ́mù, ìmọ̀ ọlọ́gbọ́n ènìyàn láti wà lórí ilé ìṣọ́ àti lórí igun odi, láti fi tafà àti láti fi sọ òkúta ńlá. Orúkọ rẹ̀ sì tàn lọ jìnnàjìnnà, nítorí tí a ṣe ìrànlọ́wọ́ ìyanu fún un títí ó fi ní agbára. Ẹ̀kọ́ ìgbé ayé Uzzah jẹ́ ìwé kíkà tí Ọlọ́run lè lò láti ran olúkúlùkù ẹni tó ń wá Olúwa lọ́wọ́. Nínú ẹ̀kọ́ kíkà wa lónìí, ó hàn gbangba pé Uzzah kò bẹ̀rẹ̀ ipò gíga ìjọba rẹ̀ ní ìgbà èwe, ṣùgbọ́n nípa fífi wá Olúwa ṣe àkọ́kọ́. Ó dẹ̀ kọ́ wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀ ṣáájú, gbogbo ohun tí ó kù ní a fi kún ayé rẹ̀. Ìwé Mátíù orí 6 ẹsẹ̀ 33. Asán ni ìrànlọ́wọ́ ènìyàn, ṣùgbọ́n nígbà tí ẹ̀mí Ọlọ́run bá dá sí ayé ènìyàn, ipò ènìyàn yóò yí padà sí rere. Ọlọ́run ẹni tí í ṣe bàbá gbogbo ẹ̀mí farahàn nínú ayé ọba Uzzah, ó sì mú kí ó borí gbogbo àwọn ọ̀tá rẹ̀. Ìwé Kíróníkà kejì orí 26 ẹsẹ̀ 7. Síwájú sí i, Ọlọ́run mú kí ọba Uzzah di ńlá gidigidi, òkìkí orúkọ rẹ̀ sì kàn ká gbogbo ilẹ̀ Íjíbítì àti ilẹ̀ agbègbè rẹ̀. Ìwé Kíróníkà kejì orí 26 ẹsẹ̀ 8 àti 25. Èyí tí ó wúni lórí jùlọ ní àkókò ìjọba rẹ̀ ni wípé Ọlọ́run fún un ní ìmọ̀ láti kọ́ ilé ìṣọ́. Àwọn ènìyàn rẹ̀ sì mọ ìlú olódi àti ohun ìjà tí a fi ń ta ọfà àti kànnàkànnà, irú èyí tí kò tíì sí ṣáájú ìjọba rẹ̀. Bí a ti pinnu láti wá Olúwa, kí Ọlọ́run fún wa ní ìṣílójú ti ẹ̀mí Láti òkè wá kí a lè ní àṣeyọrí nínú gbogbo ìlàkàkà wa. Àmín. Ẹ̀kọ́ àmúrelé. Àṣírí àṣeyọrí ni láti fi Ọlọ́run ṣe àkọ́kọ́ nínú ayé wa. Àdúrà. Nítorí ìbáṣepọ̀ mi pẹ̀lú Jésù, mo gbàdúrà kí àwọn ohun ńlá máa ti ọwọ́ mi ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.